Daddy mi fẹ́ sọ̀rọ̀ ni o. Ah, nǹkan tẹ́ ṣe fọlọ́yè yẹn ò dáa. Ẹ pọ́n wọn lé. Tó bá yẹ pé tọjọ́ orí ni wọ́n ń ṣe ẹgbẹ́ yín, Ọlọ́run ló yàn yín sípò o. Ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, daddy. Nǹkan tẹ́ wá ṣe lánàá yẹn ló yẹ kí n sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ ẹni olóyè ń buyín buyín báwo. Ah, ah. Bàbá wa Olúgbọ́n kọ́ lọ́ọ́ máa pa yín, kẹ́mi yín gùn. Mo like bàbá yẹn. Tí bàbá yẹn bá irú wọn máa ń rí ìbínú tó máa bí ni wọ́n á dẹ̀ kúrò lórí ẹ̀. Tó bá pẹ́ lòmíì ni bàbá yẹn kò ní sọ̀rọ̀, kò ní pe olóyè aní má worry. Ọlọ́run kò ní ṣe yín lágbàyà, bàbá wa. Ó dáa báyìí, ó dáa bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ báyìí. Àsìkò yìí ló máa yé oníkálukú pé kò sí nǹkan kan tí ẹnìkankan plan against anybody. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tó sáré ṣẹlẹ̀ ní àná nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá mi Ọ̀nìrìṣà, olórí aládé, kábíyèsí bàbá ẹ, ó jẹ́ kí n mọ̀ yí pé àgbà ó máa ń rárá gbà ni. Àgbà tó bá gbọ́n, kódà kì í ṣọjọ́ orí làgbà o, ipò ni, àti wípé òye nígbà míì a máa sọ̀yàn di àgbàlagbà. Ó dífá fún kábíyèsí Ọ̀nìrìṣà, kábíyèsí Kẹ́mi Ọláògùn bàbá. Ah, ṣe rí nǹkan tó ra ṣẹlẹ̀ lánàá? Tẹ́ bá rántí ìgbà tí olóyè aládé Aládìkún Sunday Adéyẹmọ tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá mi Aláàfin Ọ̀yọ́, ẹ rí i pé criticize pọ̀. Ẹ kí ló dé tí ò lọ́dọ̀ Onírìṣà? Kí ló dé tí ò kọ́kọ́ lọ gbá ẹ ọ̀tẹ̀ ní kinní kan àwo ní ẹ ó ti ṣe rí báyìí pé ó ti wá ṣe kedere. Kí ni ìdí tí bàbá mi fi sọ wípé, bàbá mi Aláàfin Ọ̀yọ́ fi sọ wípé olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ń bú àwọn? Tẹ́ bá rántí ọ̀rọ̀ tí aládé Aládìkún sọ, ọmọ wọn nílẹ̀ Aládìkún tí ó sọ, ọmọ wọn nílẹ̀ Yorùbá, general, the general actor, tí wọ́n sọ, wọ́n ní Mali ni àwọn aráabí tiwa, ẹrú wa, wọ́n wá ṣẹrú nílẹ̀ yìí ni. Ìyẹn àwọn Fúlàní bẹ́ẹ̀ ni, torí àwọn náà kó Muslim gbogbo jágàjàgàn yẹn, àwọn náà kó wá. Mali ni wọ́n ti wá. Ìgbà tó dẹ̀ débí, àní kọ́ má ṣe tiwọn bọ̀. Ìgbà tó fẹ́ máa dàbí wọ́n fẹ́ máa ṣe bíi pé àwọn jẹ́ nǹkan kan, lọ̀rọ̀ ìtàn bá bẹ́yọ̀ ńbẹ̀. Wọ́n wá jẹ́ kó yé gbogbo ayé wípé Ọ̀nìrìṣà ni olórí aládé ní gbogbo Nàìjíríà. Mi ò parọ́ mọ́ wọn náà, nǹkan tó ń sọ nìyẹn. So wọn ò sọ̀rọ̀ pé ẹ tó bá yẹ pé wọ́n sọ pé ọba Ògbómọ̀ṣọ́ kinní kan náà ti wá ọ̀tọ̀. Tó bá yẹ pé wọ́n sọ pé Aláàfin Ọ̀yọ́ o, kinní kan ló ti wá ọ̀tọ̀. Àwọn Fúlàní ni wọ́n ń bá sọ̀rọ̀. Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe wá jẹyọ tó fi wá jẹ pé bóyá olóyè Adéyẹmọ ń bú Aláàfin Ọ̀yọ́? Kò possible. Ọ̀rọ̀ yẹn kò sí èébú ń bẹ̀ náà. Wọn ò tiẹ̀ papò ọ̀rọ̀ sọ sí yín rárá. Àmọ́ mo fẹ́ bá bàbá mi Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ kékeré kan. Bàbá wa Lámídì ìtànà, èmi kì í ní bẹ nínú àwọn tó bú wọn, torí mo sọ̀rọ̀ nígbà tí bandit ń pààyàn gbà yẹn tó bàbá ń kóyàwó jọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé program yẹn tó ti pẹ́, mo bú bàbá Lámídì dáadáa. Àwọn ọmọ Ọ̀yọ́ ò torí ẹ̀ pa mí, wọn torí ẹ̀ bínú sí mi. À ń ṣe dànsákì ara wa ni. Mò ń wọ̀ lú Ọ̀yọ́ káàbọ̀ káàbọ̀ náà ni ọmọ mi. Bàbá wa ń gbà yẹn, bàbá Lámídì, kí ló kan bàbá? Bàbá ló ti bọ́ sọ̀rọ̀ láì wọ́n ti wá òpékè kan, wọ́n á ti ṣe wedding pẹ̀lú ẹ̀. Ìwọ tó bá ń bínú mọ̀ bínú tiẹ̀ lọ, ṣáà lọ́ máa yẹ VP ẹ wò. Kò kan sí nǹkan tó kan bàbá Adéyẹmí ń bẹ̀. Bàbá Adéyẹmí gbọ́, wọ́n ṣe bí aláìgbọ́, wọ́n dẹ̀ tẹpá mọ́ ìrìn àjò ìgbésí ayé wọn àti bílẹ̀ yìí ṣe máa dà. Sáà bàbá mi Ọ̀wọ́ Adé, mo lè bú yín lọ́la, kò sẹ́nìbọ̀dì tí èlè bú yín, torí pé Ọlọ́run ti yàn yín sípò tẹ́ ẹ fi deserve kan bú yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run téèyàn bá tiẹ̀ bú yín pé ẹ wà nípò, wọ́n rìnà rí yín. Ẹ mọ̀ pé ẹni tó bá rìnà rí náà ń bú ṣá. Ẹni tí ò bá jẹ́ nǹkan kan nínú ayé wọn lè rí débi pé wọ́n máa bú. Ẹ̀yin lẹ̀ ń wá, orí yín ló yàn yín sípò. Bàbá mi Ọ̀wọ́ Adé, orí yín tó wá yàn yín sípò yẹn, ẹ máa gba faragba gbogbo nǹkan tó bá ń tilẹ̀ jẹyọ ní. Ṣé ẹ wá rí báyìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń sọ pé ẹ bóyá Ọ̀yọ́ State kan ló ní Yorùbá Nation, ṣé ẹ wá rí báyìí pé kò sí plan kankan tó ti ibẹ̀ jáde? Bàbá mi Aláàfin Ọ̀yọ́ máa tún wá sọ̀kò kékeré kan sórùlé bọ̀, kò ní jápánu yín sà. Nǹkan tẹ́ ẹ ṣe fún Aládìkún, mo kọ̀ mọ́ akọ̀mọ́ mọ̀ máa sọ̀rọ̀ ni. Mo mọ̀ mọ̀, èmi particularly, mo mọ̀ mọ̀ máa sọ̀rọ̀ ni, torí nǹkan táládìkún, nǹkan tí ọmọ aládé wá lọ́wọ́ ẹ̀ ni wípé bí àṣẹ bọ́ ṣe ń pa ìran wa kì í ṣe nǹkan tó dáa. Nǹkan tó kàn sáyàn lóyè nìyẹn. Olóyè ò kàn mọ̀ bí èèyàn kan ń bú wọn àbí èèyàn kan ń sọ̀rọ̀ kan kinní kan rárá. But ọmọ Ọ̀yọ́ lẹ́ni yìí, Sunday Ìgbòho òòṣà, ọmọ Ọ̀yọ́ ni. Bọ́yọ̀ bá yọ́ lẹ́rìn, ìyẹn ò sọ pé Ọ̀yọ́ ò gbọ́n. Ọ̀yọ́ ní làákàyè gan, ọlọ́gbọ́n ọdún ni wọ́n, wọn ò dẹ̀ kí ń tẹ̀lẹ̀ báṣubàṣu. Látìgbà tí mo ti mọ ìran Ọ̀yọ́ ní ti tèmi o, alápọ̀nlé ni wọ́n, wọn kì í ṣe ní àbùkù. Daddy, ìlú Ọ̀yọ́ tẹ́ ń wò yẹn kì í ṣèlú tó ń ti nonsense bọ̀. Bẹ́ẹ̀ ṣe welcome olóyè Sunday Ìgbòho kì í ṣe nǹkan tó dáa, kì í ṣe nǹkan tó bójú mu rárá.
Màá sọ̀rọ̀ tèmi, wọn kì í pa ọmọ gbogbo lẹ́nu. Tẹ́ bá rántí náà, ẹ rí pé gbogbo program tá à ń lọ, mi kì í lọ bá olóyè one on one débi pé wọ́n sọ pé ẹ Sunday ló ràn rárá. Daddy, ẹ máa ṣe tiyín lẹ bá wọrí, àwa ṣáà ti wà ráǹdì. Mo ọ̀pá máa yà yín lẹ́nu pé ah, Saheed Ire, ẹ olóyè àti Sunday Igboho àti Koiki Media àtàwọn tó kù náà ń pàdé. Saheed Ire dẹ̀ ń lọ, kò tiẹ̀ pàdé wọn. Ẹ má worry ti yín o, kí n torí kí n lè sọ tẹnu mi ní. Mo lè ṣe program yìí tọ́kọ́ lóyè Sunday Igboho ní Saheed Igboho má sọ bẹ́ẹ̀ yẹ ò ká yé má sọ iná ni mí, mi ò mind, má sọ o, torí kí n lè máa sọ tinú mi náà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe welcome olóyè Sunday Igboho dáa. Olóyè Sunday Igboho ń bọ̀, bọ́ ṣe bọ́lẹ̀ nílùú yìí sílùú ìgbà, ọ̀dọ̀ yín ni wọ́n kọ́kọ́ wà. Tẹ́ ẹ̀ bá yẹ lẹ́ni àpọ́nlé, wọn ò lè fún yín, torí pé wọ́n rí ọwọ́ adé, ẹni àpọ́nlé, ẹni yìí ni náà ṣe wá. Ẹ wá sọ pé èèyàn méjì ní kó wọlé wá bá yín, ẹ dẹ̀ fẹ́ fídíò, ẹ fẹ́ kámẹ́rà. Odidi ọba, bàbá Lámídì ò ṣe bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ sọ tẹ́nìkan ò sọ rí? Àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Kí ló mú yín bẹ̀rù? Ṣé bàbá wa Ṣàngó láyé ìgbà tí wọ́n jàjà òmìnira fúnlẹ̀ Yorùbá ni lórúkọ wọn ṣe bàjẹ́? Tí ìran wọn bá wá dé, bàbá wọn ló dé. Bí bàbá wa nílẹ̀ Yorùbá ṣe padà sípò, torí àwọn bàbá wa kan ló máa kó sínú Ọ̀jájá Onírìṣà tó fi ń hùwà báyẹn. Tó bá yẹ pé tọmọdé èjì wọn ni, tó bá bú wọn, wọ́n lè fàdá bẹ́ orí ẹ, tó bá yẹ pé kán fi yẹn ṣe ni. But máyàn kì í ṣe èjì tó wà yẹn, wọ́n á ti wáyé rí torí wọ́n gbọ́n. Onírìṣà, nǹkan tí mo sọ sọ́nìrìṣà láyé yìí, ó ti tó kán pa mí. Tó bá yẹ pé wọ́n bú mi lẹ́fẹ́ ṣe. Ẹ ti gbàgbé program mẹ́ta ni mo ṣe fún Ọ̀jájá Onírìṣà tó burú jáì, tí ó yẹ kọ́ ọmọlúàbí gan, tí bá ṣe pé wọ́n rán wọ́n rán, tí bá yẹ pé ọmọdé tó ń ṣe mí, ọmọlúàbí ò gbọ́dọ̀ ṣe irú program yẹn. Yẹ bàbá wa kábíyèsí Onírìṣà, àwọn ọdún pín, àwọn fámìlì ẹ̀gán ọdún pín, gbogbo àwọn ọmọ tó ń kó káàkiri ọdún pín. Wọ́n fi ṣoṣùn, wọ́n fi para nítorí pé wọ́n rí i pé ipò táwọn wà yẹn náà ó tọ́ kán sọ ọ́. Ẹni tó wà láyé, tó wà lálàáfíà ló ń sọ̀rọ̀ ẹ̀. Bàbá mi Ọ̀wọ́ adé, ẹ máa pa kankan mọ́ra o, wọ́n á sọ̀rọ̀ sí yín o. Ẹ lè ṣe dáadáa kankan bu yín sà. Ẹ mọ̀ kọ́ ba ni, ẹ mọ̀ kọ́ tó ń pè ní adé ni. Wọ́n ní adé, ẹ ti dé òṣì, ẹ ti dé orí burúkú, ẹ ti dé gbogbo ẹ̀ pa. Ẹ mọ̀ kọ́ tó ń pè ládé ni. Tó bá bú yín, ẹ dìsáàfù ẹ̀. Tó bá pọ́n yín lé, ẹ dìsáàfù ẹ̀. Ẹ má sọ pé nìkan bú yín mọ́. Tọ́rọ̀ bá ta bá yín, ọ̀rọ̀ ọ̀dẹ̀ wá ta bá yín. Daddy, ṣé kìí ṣe pé torí pé olóyè sọ pé Ọ̀nìrìṣà ni ọba àkọ́kọ́ ní Nàìjíríà, ṣé ń ṣe òun ló ń bí yín nínú? Tó bá jẹ́ pé òun ló ń bí yín nínú, àà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Lórí mi náà tún sọ o, Ọ̀nìrìṣà ló lórí aládé, àwọn ló lórí aládé. Gbogbo àwọn ọba náà tìyẹn pátápátá, ẹrú ni, ẹrú lábẹ́ Ọ̀nìrìṣà náà ń ṣe. Mo sọ, kò jábọ́ lẹ́nu mi. Ibi tá a ti ṣàn wá nìyẹn sà. Wọn ò parọ́. Tọmọ Ọ̀yọ́ bá sọ bẹ́ẹ̀, ọmọ Ìpẹ̀tu Ìjẹ̀ṣà sọ bẹ́ẹ̀, ọmọ Èkìtì á sọ bẹ́ẹ̀, ọmọ Àkúrẹ́ á sọ bẹ́ẹ̀, gbogbo wa sọ bẹ́ẹ̀ pátápátá. Kábíyèsí Déjì of Àkúrẹ́, kábíyèsí pé bàbá ẹ̀ Ọ̀nìrìṣà ní bàbá mi. Ẹ̀mí yẹn á gùn bàbá mi Déjì of Àkúrẹ́. Ẹ̀ ní sọnù, ẹ̀ ní wẹ́ẹ̀rà rẹ máyé bàbá mi, wẹ́ẹ̀rà sórí burúkú, wẹ́ẹ̀rà kùrẹ̀kẹ́ múyà, wà pẹ́ láyé kọ́ ní kése àbá. Bọ̀ tó lóye Sunday Igboho, ẹ wá gbọ́ o, ẹ̀yin lẹ lọ́dọ̀ ọba bíi mẹ́fà bíi méje o, ẹ máa lọ́dọ̀ àwọn tó kù, ẹ máa múra o, torí nǹkan tẹ́ ẹ dálẹ̀ yìí, ẹ máa ṣí tán o. Ẹ̀yin lẹ ti lọ́dọ̀ àwọn ọba ilé, tẹ́ ti lọ́dọ̀ àwọn ọba ilé, ọba làwọn tó kù o. Ẹ dẹ̀ máa lọ, ẹ máa lọ. Mo mọ̀ máa sọ private fún yín ni màá sọ ní public. Ọba làwọn tó kù náà, yàtọ̀ sí onígbòwèrè Rashidi àbí kí ló ń pera yẹn. Ìyẹn ò kì í sí lára ọba ilẹ̀ Yorùbá. Ọba Boko Haram lòún tiẹ̀. Mi sọ̀rọ̀ ìyẹn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o, but àwọn ọba, the necessary kings tó kù, ọba ni wọ́n o. Eléyìí tí ò bá wá ṣe tilẹ̀ Yorùbá nínú wọn, tí ò bá ṣe tàwa ọmọ káàárọ̀ ìjíire ní, kọ́lọ́n tètè bá yọ bàtà lẹ́sẹ̀, kọ́lọ́n pa wèrè dànù. Bọ̀ eléyìí tó bá jẹ́ tilẹ̀ Yorùbá, tó jẹ́ pé òun ló fẹ́ ṣe, kọ́lọ́n jẹ́ kẹ́mi ẹ̀gùn ojú náà la wo àyájọ́ wojú ara wa tí kan máa fi dá o. Kò sáyè fún àárẹ̀rìn ṣìṣìṣìṣì kan. Eléyìí tó bá yẹ ká gbé ṣépè, àgbé ṣépè. Eléyìí tó bá yẹ ká gbé rẹ́rìn, àgbé rẹ́rìn, torí pé ara ò lè má nìyàn kéèyàn dẹ̀ tún máa rẹ́rìn o. Ilẹ̀ yóò fara rọ o, bó ṣe máa tutù lóníkálùkù ń wá o. Mo sọ́ọ̀rì, mi ò lẹ̀ sọ́ọ̀rì láti ṣe prógráàmù yìí. Bọ̀ǹkan tó wà ń bẹ̀ ni màá sọ, òun ilẹ̀ mọ́ ń pa ẹ̀. Bá ti wá sọ́tọ̀ tára bá fẹ́ dún kó dún. Èyí tó dún lọ́jọ́ kìíní àná kò pa mí o. Ah, ọmọ rò ní mí, o rò pé gbérù wa lọ, èèwọ̀ òrìṣà. Daddy, bàbá wa adé tán bá bú yẹn máa fi para o. Ṣe rí orí àpèrè tẹ wà yẹn, ọ̀rọ̀ oríṣiríṣi lẹ sì máa gbọ́. Ẹ wo, ṣe ti gbàgbé ìtàn Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ni? Ṣé ló yẹ kó kọ́kọ́ fèsì bá, ṣé ló yẹ kó lóye Sunday Igboho kọ́kọ́ fèsì bátù nílé Ifẹ̀ yẹn lánàá, kọ́kọ́ kí àwọn ará Ilé Ifẹ̀ kọ́kọ́ yìnbọn sí wọn 24 hours? Bọ̀ ìgbà táwọn ará Ilé Ifẹ̀ sọ pé àwọn máa ṣú nǹkan, pé àwọn ò kì í ṣe ọ̀dẹ̀, àwọn ò kì í ṣe amúkun mẹ́kọ̀ọ́, àgbà ló rárá gbà ni, òun làwọn ará Ifẹ̀ sọ yẹn. Ẹ Ẹ ti gbàgbé ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó lóye Sunday Igboho dá sí ni. Wọ́n dẹ̀ tún wá rí olóyè gẹ́gẹ́ bí, ẹ wo bó ṣe welcome olóyè Sunday Igboho bí ẹni tó welcome president another country. Palace Ọ̀nìrìṣà kún, wọ́n gba onílé lálejò, wọ́n gba everybody lálejò, wọ́n tún ṣàdúrà fún gbogbo àwọn tó tẹ̀lé lóyè wa. Ẹ̀yin wá náà fẹ́ kámẹ́rà, ẹ pẹ̀lẹ́. Daddy mi fẹ́ sọ̀rọ̀ ni o. Ah, nǹkan tẹ́ ṣe fọlọ́yè yẹn ò dáa, ẹ pọ́n wọn lé. Tó bá yẹ pé tọjọ́ orí ni wọ́n ṣe ẹgbẹ́ yín, Ọlọ́run ló yàn yín sípò o. Ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, daddy. Nǹkan tẹ́ wá ṣe lánàá yẹn ló yẹ kí n sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ ẹni olóyè ń buyín buyín bá o. Ah, ah. Bàbá wa Olúgbọ́n, kọ́ lọ́ọ́ máa pa yín, kẹ́mi yín gùn. Mo like bàbá yẹn. Tí bàbá yẹn bá irú wọn máa ń rí ìbínú tó máa bí ni wọ́n á dẹ̀ kúrò lórí ẹ̀. Tó bá pẹ́ lòmíì ni bàbá yẹn kò ní sọ̀rọ̀, kò ní pe olóyè aní má worry. Ọlọ́run kò ní ṣe yín lágbàyà, bàbá wa Olúgbọ́n. Ẹ dàgbà, ẹ pẹ́ lórí àwọn àpèrè bàbá yín. Ẹ̀yin náà kéré inú ayé, daddy mi. Ah, ẹ dúró náà, ibo ni bàbá wa kábíyèsí orílẹ̀ kẹta wà? Kí ló ṣẹlẹ̀? Supporter wa ni bàbá yìí. Mo sọ pé ìrìn sì pọ̀ lẹ́sẹ̀ olóyè Adéyẹmọ. Ah, ìrìn pọ̀ o. Ẹ ti lọ sọ́dọ̀ àwọn kábíyèsí kan, ẹ máa lọ sọ́dọ̀ àwọn kábíyèsí tó kù. Kì í ṣe lórí ọ̀rọ̀ wanted o, lákàn ti lọ kí wọn láti lọ pọ́n wọn lé ni. Ó wá lè má jẹ́ gìrìgìrì o, bọ̀ ẹ jẹ́ ká máa fi sí processing. Ẹ máa débẹ̀ sà, ẹ má bínú sà. Ìpàdé wa bí oyin.
Ọlọ́run ṣàánú wa. Mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan tó jẹ́ pé mo ti ń padà sílé náà, èmi ti ń padà sílé ní tèmi, but mo fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ kan kí kò dáa kí èèyàn máa gbé imagination wá sórí social media. Before kí n tó wá sí public, kéèyàn tó lè wá sí public láti wá make one announcement àbí one complaint àbí anything, ó yẹ kí ẹni yẹn rí clarification and confirmation. Ṣé rí, kìí ṣe gbogbo ẹni tó bá lọ school náà ń pè ní owó pé wà educated. Àwa kan wà àkàwé but a kì í ṣe literate. Mi ò lè wá sórí social media wá complain anybody without pé mo ní good reason. Bí gbogbo àwọn tó ń pariwo lẹ́nujọ́ mẹ́ta yìí nígbà tí olóyè Sunday Igboho lọ sí ọ̀dọ̀ bàbá wa Onírìṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, sorry, ẹ ti sáré bọ́ síta, ẹ ti sáré pariwo, ẹ kí ló dé tí òkan lọ sọ́dọ̀ ni, kí ló ṣe, kí ló kí ló. Òun náà ti wá lọ báyìí, náà ti lọ lé ní ìbáyìí. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ yẹn, jẹ́ tí ẹ bí ìlọ bàbá wọn ní kẹ́ ẹ tí ẹ message bàbá tẹ́ ẹ bá ní contact, tọ́nà bá ní kẹ́ ẹ ṣoríire débi tẹ́ ẹ ní contact wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá dẹ̀ ní contact wọn lọ́wọ́, kò yóò jẹ́ òdìgbà tí èèyàn bá máa gbó bí ajá. Imagination kì í ṣe nǹkan tí èèyàn ń gbé wá sí public. So àwọn tó bá ń ṣe agitating against Yorùbá Republic or Odùduwà Republic, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe agitation láti against ẹ̀, ẹ máa try láti mú kókó wá káwọn èèyàn lè máa gbẹ̀rí yín jẹ́ tẹ́ bá ń sọ̀rọ̀, because tẹ́ bá kàn bọ́ síta wá máa bring imagination jáde, people will just be looking at you like nuisance, because o mọ bí a bàbá Onírìṣà gan ló kọ́kọ́ sọ pé bá mi lọ sí ọ̀dọ̀ láti fi pọ́n wọn lé, àti bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ gorí oyè ni. Nǹkan tó yẹ kó lóyè Sunday Ìgbòho ṣe ló ṣe yẹn. Ọmọ ìlú Ọ̀yọ́ dẹ̀ tún lẹ́ni. Ọmọ kan ṣoṣo jáde ìlú Ọ̀yọ́ láti rí ọmọ akin ládùúrú gbogbo state tó wà ní ibẹ̀, àfi kẹ́kọ̀ọ́ bọ́ sórí social media kọ́ máa jam talk. I rep Ìpẹ́tù Ìjẹ̀ṣà, èmi rep Ìpẹ́tù Ìjẹ̀ṣà. Ọmọ akin ní mímí ò ń ṣọmọ ojú kò sọmọ náà kódà 50 bandits ò lè dẹ́ mi dúró, irọ́ ò dáa. Àmọ́ ẹ wá rọmọ kan tó jẹ́ ọmọ gbòógì tó jáde nínú Ọ̀yọ́ State nílùú Ìgbòho, tó wá jáde láti kọ̀yà fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣerú ẹni yẹn wọ́n ti complain ṣá? Ṣé ẹni yẹn ló yẹ ká máa parọ́ mọ́ pé ẹ olóṣèlú fún nígbà kí olóṣèlú fún nígbà wọn kọ́ wọ́n freeze account èèyàn, ẹ dẹ̀ ń pariwo olóṣèlú fún nígbà wo wọ́n lè kúrò nílùú ẹ? Ọpẹ́lọpẹ́ ìkìyà àti ọgbọ́n nú gbogbo ẹ̀ pé kò sí nǹkan kan láláyé fi padà wá sílé. Everybody gan ti fẹ́ gbàgbé wọn sí àjò, àwa dẹ̀ lọ́ràn lọ́wọ́ púpọ̀ nu wa tí wá bọ́ síta tí wá ń complain. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń complain kan lórí social media, ẹ try láti lọ máa wá gba injection yín o. Ẹ need more treatment, because gbogbo ẹni tó bá ti ń gbé imagination wá sí public láti wá announce, stupid ni, ó stupid. Ẹ wọ́n ṣà ń pariwo ẹ, kí ló dé tí olóyè Sunday Igboho, kí ló dé tí ò lọ sọ́dọ̀ Onírìṣà, kí ló dé tí ò lọ sọ́dọ̀ rí? Ṣé ẹ ti mọ̀ nǹkan tí bàbá yẹn bá wọn sọ ni?
Ṣé ẹ mọ nǹkan tó wà láàrin wọn tó dán mọ́rán ni? Ẹlòmíín máa sọ pé òun wá support bàbá Tinubu, a máa bú olóyè Sunday Ìgbòho. Tinubu ò rán iṣẹ́ pé kó bú olóyè Sunday Ìgbòho, gbẹ́nu sọ̀hún. Kò bí bàbá Tinubu gan ò mọ̀ ẹ́ rí. O ò lè jẹ́ team bàbá Tinubu tó jọ́ original láyé láyé kó bá wọn bú olóyè Sunday Ìgbòho. Ọmọ adúláwọ̀ kankan ní gbogbo yín ni. Bọ́ọ̀sì kan tí bàbá Tinubu tá a nídìí lọ́wọ́ bàbá Tinubu, olóyè Sunday Ìgbòho kò lè kú gírì lọ sọ́dọ̀ bàbá Tinubu pé nǹkan báyìí ni mo fẹ́. Gbogbo ayé máa sọ̀rọ̀. Àwọn olórí burúkú tó yẹ wọn ṣàǹfààní wọn máa sọ̀rọ̀ pé à ó lọ gbẹ̀tọ́ ẹ̀ ni, ó lọ gba kinní kan ni. Wọ́n máa sọ. Lolóyè Sunday Ìgbòho ṣe bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn kábíyèsí pé ẹ bá mi sọ fún bàbá mi kó gbé wanted kúrò lórí mi. Tinubu kọ́ ló gbé síbẹ̀, bọ̀ Tinubu ti wà lórí ipò yẹn sìn, kó yọ kúrò ńbẹ̀. Kí ló ṣe? Ẹ ṣọ́rẹ́pù ni ẹ. So ẹ jọ, èmi kàn wá ṣèkìlọ̀ fún ẹ̀yin oní imagination ìsọnù ni. Mo dẹ̀ máa, after this program, I will do another program níbi tí wọ́n ti pe tán ti pe tí ọmọ Àkókò ti ń pariwo yí pé kán jọ, bandit pọ̀, bandit ń jí àwọn gbé, tí wọ́n gbọ́. Bóyá tó bá yètè gbọ́ program yìí, kán yètè sọ̀rọ̀ sí torí ẹni. Mo dẹ̀ máa call Ìbà Gani Adams sí matter yẹn o. Olóyè Sunday Igboho kọ́ ló rán mi, but I rep mo lápá òsì náà, mo rep Ondo State because ọmọ Àkúrẹ́ nìyá mi, mi ò dẹ̀ lè fọwọ́ sí jíwèé ibẹ̀ náà because I love my mother. So wọ́n pe jagunjagun ìlú Àkókó lóòna, jagunjagun ilẹ̀ Yorùbá generally náà pè bọ̀. A máa kọ́kọ́ sọ fún àwọn tàkókò kọ́kọ́ dìde náà, ẹ turn up. Tẹ bá rí pàgbára yín ò ká, ẹ message Ìbà Gani Adams síbẹ̀ náà náà wọ́n ti wá. Bandit ń jí wọn gbé, ń dà wọn láàmú ń bẹ̀. Ẹ wá bọ́ síta kẹ́ ẹ rí announcement yẹn ṣe, ẹ wá ń bú ẹni tó ń gbìyànjú títí ẹ̀. Ó yá, ká tiẹ̀ wá gbà pé Ọ̀yọ́ State nìkan lolóyè Sunday Igboho ń jà fún. Ṣé wọn ò ní right ẹ ni? Ìwọ náà jà fún ìlú ẹ náà. Kí ló dé tó dìde fún ìlú ẹ tó bá yẹ pé o lẹ́nu láti pariwo, o wà lẹ́nu láti kọ̀yà fún ìlú ẹ? The power that some people have to make noise, use it for reality. Èmi náà kò lè délẹ̀ tán sì kọ́ yọ̀lú mi sọ́tọ̀ torí pé mo wà nínú aspect àjọ rìnrìn yẹn ni. Lóòótọ́, kì í ṣe gbogbo ìrìn yẹn ni mò ń lọ because ọ̀rọ̀ mi ó dàbí ọ̀rọ̀ mo dàbí Yorùbá Nation sponsor nísìn. Kò lè yé yín, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ má worry ti yín, because mo ní láti support àwọn èèyàn mi tó bá ń kékèké jẹ́ pé agbára wọn ò bá kárìn àjò tó dẹ̀ fẹ́ lọ. Ọlọ́run ti sọ pé káwa náà rí opportunity láti ríṣẹ́ ṣe, láti máa sponsor, and I sponsor Yorùbá Nation myself. Gbogbo káàdì tí mo ra, program tí mo ń ṣe, àwọn ọjà tí n bá rí, iṣẹ́ tẹ́ bá gbé fún mi, tí n bá rí gain lórí ẹ̀, máa ra káàdì inú ẹ̀, máa ṣe gbogbo ẹ̀ inú ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń tọ́jú ara mi sínú Yorùbá Nation nìyẹn. Àkókò ní sponsor, wọ́n sọ pé olè níwá, olè níwá, ó kìíní kan níwá. Everybody ṣáà ń gbìyànjú pé tá a bá dákẹ́, tá a sọ̀rọ̀, wọ́n á pa Yorùbá run, wọ́n máa pa Yorùbá run. Síbẹ̀síbẹ̀, wọ́n tún brainwash everybody. Wọ́n ṣà ń pe ẹni ẹlẹ́ni lórúkọ tí ò tiẹ̀ ní mí nì, orúkọ tí ò ń ṣe ti tiẹ̀. Kí ni ò jẹ́ kẹ́yìn gan tiẹ̀ gbowó sílẹ̀ pé ó yá, aláyé àfọwọ́ support a sponsor ẹ, máa fi rìnrìn àjò yìí? But instead yẹn, wá ń pè ní ẹlẹ́ni lólè. Ẹ tiẹ̀ jókòó kẹ́ rò pé ìrìn tẹ́ni ìrìn ìbò náà ti ń répo, ìrìn tẹ́ni ìrìn gan, báwo ló ṣe ń ṣe, báwo ló ṣe ń survive? Wọn ò jókòó kan rò yẹn, àfi bí ọ̀tẹ̀ ibi kan máa gbé imagination nonsense wá sórí social media. Àwọn ìwà yẹn ò ń ṣèwà gidi, ò ń ṣèwà gidi o. Ẹja bọ́ọ̀lẹ̀ ń bẹ́ o. Èmi ń para sílé ni, mo kàn ní kí n sọ tinú mi. Now, olóyè Sunday Igboho ti pàdé bàbá mi Ọ̀nìrìṣà ń sìn, wọ́n ti wá lọ ṣó tán àbí òtán. Kí wàá ní àwọn ariwo tó ń pa látẹ̀yìn àti yẹ kẹ? Ọlọ́gbọ́n máa ń farabalẹ̀ ni, ọlọ́gbọ́n kì í kánjú sọ̀rọ̀. Kí n tó dá sọ̀rọ̀ bàbá mi Olú Ọ̀yọ́ àti bàbá mi Ọ̀nìrìṣà, olórí aládé, kí n tó dá sọ̀rọ̀ yẹn, mo fi ọpọlọ dá sí i. Yẹ pé a lot of àwọn ọmọ Ọ̀yọ́ ló ń pè mí, ló ń ṣàdúrà fún mi, both home and abroad, pé ah, ọmọ yìí á dẹ̀ dáa fún ẹ, ó ṣọ̀tẹ̀. Báwo mo ṣe máa ṣọ̀tẹ̀ náà? I'm a public figure, mo sì ní oríire tí mo fẹ́ ṣe ní ayé mi. Báwo mo ṣe máa ṣọ̀ ṣé ó dáa kẹ́ ẹ̀ mọ̀ mí sọ́lọ́tẹ̀ ni? Àwọn ọjà tí mo ń ta, ẹ̀ mọ̀ mí sọ́mọ olè ní àwọn ẹ̀ dẹ̀ mọ̀ mí sóní jìbìtì. Ṣé wàá máa dáa kẹ́ tí wàá mọ̀ mí sọ́lọ́tẹ̀ ni? Mo lágídí, mo lè gbéyàn ṣe pé ìwà tèmi nìyẹn. Mọ ìwà ọ̀tẹ̀, jìbìtì, olè, gbogbo nǹkan wọn ẹ̀ lè ba lọ́dọ̀ tàwa. Ọlọ́run má jẹ́. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká máa gbá kókó mú ká tó pèèyàn ní orúkọ tí ò ń ṣe títí ẹ̀ ní public.
Kò jù bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, adúpẹ́ àdúrótì. Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ olóyè Adéyẹmọ, wọ́n á máa lọ rí, wọ́n máa bọ̀ rí lágbára Ọlọ́run. Wanted yẹn, ó tiẹ̀ ti kúrò lórí wọn already, torí Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, wọn kéré inú ayé, ó lọ fà á. Aláàfin Ọ̀yọ́ náà gan, wọn kéré inú ayé. Gbogbo àwọn ọba Yorùbá, wọn kéré inú ayé. Olúgbọ́n, bàbá wa Olúgbọ́n, wọn kéré inú ayé, ó lọ fà á. Gbogbo àwọn bàbá mi tó lọ bá lẹ́kìtì, tó lọ bá Olú Ọ̀wọ̀ Ọ̀fọ̀wọ̀, àwọn gan ò kéré inú ayé. Kò ní bàjẹ́ fẹ́yìn bàbá yìí o. Bàkọ́ lọ́n dẹ̀ fọ̀run kẹ́ bàbá wa Aláké. Bọ̀tẹ́ni tó bá máa padà jẹ oyè ọba bẹ̀yẹn, kó mọ̀ pé oyè tradition ló ń wá jẹ o. Ìjọba mùsùlùmí, tó bá fẹ́ jẹ́ mọ̀ pé mùsùlùmí àbí Christian kan ló fẹ́ lọ ṣe, gba Israel lọ bí kò gba Saudi lọ o. Ilẹ̀ Yorùbá náà ń pè bí o, torí tó bá débẹ̀, tó bá ṣe nonsense, àwọn máa fún ìyá ẹ lépè o. Mi tí mẹ́rin tó fẹ́ wà ń bẹ̀ bọ̀, àwọn máa fún ìyá ẹ lépè àrùn ẹ o. Bọ̀ tó bá ti ṣe dáadáa, tó bá yẹ pé tiwa ni ẹ, bàbá wa ló jẹ́, á dẹ̀ máa ṣe kí ni, á dẹ̀ máa fọwọ́ bàbá wa fún yín. Kò ní bàjẹ́. Ẹni tó bá padà sórí ipò yẹn láyè tè ń fún lóhùn o, tètè jẹ́ kó mọ ilẹ̀ Yorùbá ló fà jọba sí o. Kò ń ṣe má la gbórí burúkú kan wá sílẹ̀ Yorùbá ló máa di ìdààmú àwa ń bí o. A máa check ẹ o in advance, a máa check ẹ, àmọ́ ń pa ẹ̀, ó ti lọ báyẹn.